Aláròye máa wí o.
Ọpẹ́ o, iléeṣẹ́ ológun Nàìjíríà ti ń kápá àwọn afẹ̀míṣòfò. Akitiyan àwọn ológun Nàìjíríà láti kápá àwọn jàǹdùkú ẹ̀dá tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú ti dà bíi ẹni tó ń so èso rere báyìí pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àṣeyọrí ńlá tí wọ́n ṣe láàrin ọ̀sẹ̀ 2 péré tí wọ́n fi dojú ìjà kọ àwọn adàlúrú ọ̀hún. Ní ìbámu pẹ̀lú àtẹ̀jáde tí wọ́n fi síta láti ọwọ́ iléeṣẹ́ ológun ilẹ̀ yìí, èyí tó tẹ Aláròye lọ́wọ́, wọn ní yàtọ̀ sí púpọ̀ àwọn afurasí ọ̀daràn wọ̀nyí tí wọ́n he bíi ìgbín, ó kéré tán àwọn afẹ̀míṣòfò tó lé ní 14 làwọn sójà ti rán lọ sọ́run àrèmábọ̀, tí Ọlọ́run sì tún lò wọ́n láti tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jí gbé sílẹ̀ kúrò nínú ìgbèkùn wọn. Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àwọn ẹkùn ìdìbò mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní Nàìjíríà làwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ti pa itú méje tí ọdẹ ń pa nínú igbó, tí wọ́n sì ṣiṣẹ́ takuntakun ní dídójú ìjà kọ àwọn aṣẹ̀rùbàlù tí wọ́n ṣòro fáwọn èèyàn bíi agbọ́n yìí. Iṣẹ́ àwọn agbófinró ọ̀hún ti bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Akwa Ibom ní ẹkùn gúúsù gúúsù, níbi tí wọ́n ti gbógun ti àwọn tó ń wa epo rọ̀bì lọ́nà àìtọ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ lé lítà epo bíi 600. Lórí àṣeyọrí tí wọ́n ṣe lẹ́kùn àárín gbùngbùn àríwá, àwọn afurasí ajínigbé márùn-ún ni wọ́n fi páńpẹ́ òfin gbé ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì tún gbìyànjú àti tú ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn àwọn ajínigbé láwọn ìpínlẹ̀ bíi Nasarawa, Plateau àti Taraba. Iṣẹ́ ńlá làwọn sójà ṣe ní ẹkùn ìdìbò ìlà-oòrùn àríwá nípasẹ̀ ètò ààbò kan tí wọ́n gbé kalẹ̀, èyí tí wọ́n ń pè ní Hadin Kai. Tẹ́ ò bá gbàgbé, ẹkùn yìí gan-an níbi tí ìpínlẹ̀ Borno àti Yobe wà ní ibùba àwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò ní ISWAP àti Boko Haram. Ìpínlẹ̀ méjèèjì yìí làwọn alákatakítí ẹ̀sìn náà ti dènà de àwọn ọmọ ológun gẹ́gẹ́ bí ìṣe wọn láti fogun ẹ̀yìn jà wọ́n, àmọ́ tí ọ̀rọ̀ padà yíwọ́ fún wọn, tí àwọn ọmọ ogun ilé wa sì lé wọn ní ìlékùlé, tí wọ́n sì pa 11 nínú wọn nípakúpa. Nǹkan kò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ láwọn ìjọba ìbílẹ̀ bíi Bama, Konduga àti Guzamala. Àwọn agbègbè tá a dárúkọ wọ̀nyí lọ́wọ́ ti tẹ àwọn ọmọ ẹgbẹ́ afẹ̀míṣòfò ISWAP mẹ́ta, tí wọ́n sì tún rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìjà olóró, ọ̀kadà, kẹ̀kẹ́, ọtí líle lóríṣìíríṣìí, oúnjẹ, fóònù ìléwọ́ àti owó ńlá gbà lọ́wọ́ wọn. Ibi kẹrin tọ́wọ́ ìjà àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí dé ní ìwọ̀-oòrùn àríwá. Níbẹ̀ ni wọ́n ti gbógun ti àwọn afẹ̀míṣòfò lábẹ́ ètò kan tí wọ́n porúkọ rẹ̀ ní Fansan Yamma. Ọ̀pọ̀lọpọ̀ àwọn apọmọlẹ́kúnjayé yìí ni wọ́n lé kúrò ní ibùba wọn ní ìjọba ìbílẹ̀ Zurmi àti Maradun ní ìpínlẹ̀ Zamfara. Bákan náà ni wọ́n tún ṣalábàápàdé ọkọ̀ kan èyí tí wọ́n ti bá mílíọ̀nù 9 náírà nínú rẹ̀ nípínlẹ̀ Kaduna. Owó yìí ni wọ́n ń gbé lọ sí ìpínlẹ̀ Katsina láti lọ́ọ́ fi gba àwọn ọmọ kéékèèké mẹ́fà tí wọ́n jí gbé sílẹ̀ nínú ìgbèkùn àwọn agbébọn tí wọ́n ti jí wọn gbé. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan tí wọ́n pè é sí láìpẹ́ yìí nílùú Èkó, mínísítà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn fẹ́tọ̀ ààbò, ajagun-fẹ̀yìntì Christopher Musa, gbóríyìn fáwọn ọmọ ológun lórí akitiyan wọn láti rí i dájú wípé àlàáfíà jọba káàkiri Nàìjíríà. Ọ̀gágun Musa ní gbogbo àwọn èèyàn orílẹ̀-èdè yìí ni wọ́n ti ní ìmọ̀lára rẹ̀ wípé ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò, agbébọn àtàwọn tó ń hùwà ọ̀daràn míì ti ń dínkù jọjọ, nítorí àrùn ojú ní kinní ọ̀hún, kì í ṣe àrùn imú rárá. Ó ní púpọ̀ àṣeyọrí tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò ló wá láti ọ̀dọ̀ àwọn ará ìlú àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀ka aláàbò gbogbo. Ó ní nítorí àtàrí àjànàkú lọ̀rọ̀ náà, kì í ṣe ẹrù ọmọdé rárá.